Ó ṣeé ṣe kí àlàáfíà tó wà lágboolé Fuji láti bí ọdún díẹ̀ sẹ́yìn kó tó dàrú lásìkò yìí o. Pẹ̀lú bí ọ̀rọ̀ tí gbajúmọ̀ olórin Fuji tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ibùgbé ní Alhaji Táyé Adébísí, ẹni tó pè yẹn mọ̀ sí Currency, tó sọ ọ́, tí àwọn kan sì ti ń sọ pé gbajúmọ̀ olórin Fuji ní Alhaji Sule Alao Malaika, ẹni tó pè yẹn mọ̀ sí Kibla, ìní Táyé Currency ló ń forí sọ̀kò ọ̀rọ̀ sí. Ẹ rántí pé láti bí ọdún péréte sẹ́yìn ìní fàákájà ìjà àgbà èmi jọ ìwọ ojú mi, èpè àti èébú tó wà láàrin agboolé Fuji ló máa di ohun ìgbàgbé, pàápàá lọ́dún tó kọjá nígbà tí Pasuma àti Saheed Òṣùpá, tí ó jẹ́ pé ìjà orogún wọn ló fẹ́ lágbára jù nídìí iṣẹ́ Fuji láti bí 20 ọdún sẹ́yìn, tí wọ́n parí ìjà tán láwọn kò jà mọ́, tó sì jẹ́ pé látìgbà náà ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ ló wà lágboolé Fuji. Ṣùgbọ́n tí Táyé Currency tó tún ti ju bọ́ǹbù ọ̀rọ̀ sílẹ̀ báyìí o, èyí tó tún ti mi gbogbo agboolé Fuji títì, táwọn èèyàn sì ń sọ pé ó ṣeé ṣe kó tó dá wàhálà sílẹ̀ lágboolé Fuji. Bí ẹ bá ń fọkàn bá iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ pẹ̀lú àwọn ìròyìn òótọ́ tá à ń gbé jáde, ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn la gbé ìròyìn bí Pasuma àti Táyé Currency bí wọ́n ṣe pàdé ní àsìkò tán lọ ṣe hájì kékeré ìyẹn Umrah ní orílẹ̀-èdè Saudi Arabia jáde, tá a sì jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ àṣírí tán sọ ń bẹ̀, èyí tí àwọn tó súnmọ́ méjèèjì fi tó tẹlifíṣàn Yorùbá Tòótọ́ létí òní pé Táyé Currency ṣèlérí pé bóun bá padà sí Nàìjíríà, òun yóò wá sọ̀rọ̀ tako gbajúmọ̀ olórin Fújì kan tó ní Pasuma ló sọ ọ́ dèèyàn, ṣùgbọ́n lásìkò yìí ó ń ṣègbéraga sí Pasuma, ó máa ń pọ́n Pasuma lé ní kọ̀rọ̀, ṣùgbọ́n tó bá dìta kò ní pọ́n Pasuma lé. Ṣùgbọ́n ní báyìí o, ìròyìn tá a gbé jáde náà táwọn kan rò pé ìròyìn òfégè ni, wọ́n ti wá gbàgbọ́ báyìí, ó ti di òótọ́ o. Pẹ̀lú bí Táyé Currency ṣe mú ìlérí ẹ̀ ṣẹ nígbà tó padà dé, orin àkọ́kọ́ tí bàbá Ọ̀nàrẹ́bù gẹ́gẹ́ bá ṣe ń pe Táyé Currency yóò kọ́kọ́ kọ inú ti ṣàpọ́nlé Pasuma pé kì í ṣe ẹni àpọ́nlé, ó kì í ṣe ẹni àbùkù, ó lẹ́ni àpọ́nlé ní Pasuma, ẹni tó yẹ kí àwọn máa pọ́nlé ni, nítorí pé ọ̀pọ̀ àwọn ló sọ di èèyàn táwọn gbà rẹ̀ kọjá. Ó ní gbajúmọ̀ olórin Fújì tó ń wí yìí, ó ní yóò máa pọ́n Pasuma lé, yóò máa pọ́n Pasuma lé ní kọ̀rọ̀, yóò wá máa yẹ̀yẹ́ ẹ̀ ní gbangba. Ó ní Pasuma jẹ́ ẹni tí kò lápọn, tí kò fẹ́ràn wàhálà. Ó ní bàbá bá irú òun dán wò, ẹni tọ̀hún yóò jẹ iyán ẹ̀ níṣu. Ó ní bóun ṣe wà yìí, ẹnìkan lágbolé Fújì tó tiẹ̀ lè fọwọ́ sọ̀yà pòun lówó ju òun lọ. Ó ní Alhaji Wasiu Ayinde Marshall tó jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá àti olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Ó ní bàbá yìí nìkan inú lè fọwọ́ sọ̀yà pé lówó ju òun lọ. Ó ní lágbolé Fújì kò tún sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ bóun lówó dúkìá tọrọ ju òun lọ. Ó ní ṣùgbọ́n síbẹ̀ òun fúnra ara òun nílẹ̀, òun pọ́n Pasuma lé. Ó ní bó bá jẹ́ pé òun náà fẹ́ ṣègbéraga ni, òun ti ní owó ọlà àti ọrọ̀ dúkìá láti ṣègbéraga, láti máa bá Pasuma, láti máa takò, láti máa ṣe bíi pé kò ju òun lọ. Ṣùgbọ́n tó ní àwọn tí ò tiẹ̀ wà ní nǹkan kan ìní wọn gbéra wọn ga sí Pasuma tó sì fẹ́ máa rí fín. Látìgbà tí Táyé Currency tó ti sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí kò dárúkọ, ní ọ̀rọ̀ mà ti di wàhálà lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Alhaji Sule Alao Malaika ló ń bọ́ síta tó ń fún un lésì pé bóòwe bá jòwé ẹni èèyàn máa mọ̀, àti pé àwọn mọ̀ pé Malaika inú ju ọ̀pọ̀ ọ̀rọ̀ lù. Ṣùgbọ́n tí wọ́n sọ pé àlàáfíà tó wà lágboolé Fújì lásìkò yìí àwọn ò ní jẹ́ kó bàjẹ́, táwọn á sì ránṣẹ́ sí Malaika ìpè kó má ṣe fún Táyé Currency lésì. Kódà àwọn olólùfẹ́ Malaika kan sọ pé àwọn yóò ránṣẹ́ sí Pasuma náà ìpè kó bá Táyé Currency sọ̀rọ̀, nítorí pé àsìkò yìí kì í ṣe àsìkò ìjà lágboolé Fújì mọ́, nítorí pé ayé ò jà mọ́ báyìí.